Ẹgbẹ́ tí ó jẹ́ ẹgbẹ́ ọmọlẹ́yìn gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ẹgbẹ́ tí ó dá sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC èyí tó ń pè ní Ọmọlúàbí Caucus, wọ́n mà ti fèsì, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí gbajúmọ̀ olóṣèlú ilẹ̀ Ìjẹ̀ṣà kan, èèyàn Ọ̀nàrẹ́bù Wọlé Ọ̀kẹ́, tí ó sọ. Wọ́n ti sọ̀rọ̀ lórí ẹ̀ o wípé kí Arẹ́gbẹ́ṣọlá kó lọ bẹ ẹni tó jẹ́ aṣíwájú ẹ̀ nínú òṣèlú tó tún jẹ́ ààrẹ Nàìjíríà báyìí, ìyẹn ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Táwọn Arẹ́gbẹ́ṣọlá, ìyẹn àwọn ọmọlẹ́yìn tó sì ti sọ̀rọ̀ pé àwọn òkú ọ̀rọ̀ náà dànù, nítorí pé lásìkò yìí ohun tó bí ẹnikẹ́ni bá sọ àwọn yóò gbọ́, àwọn yóò sì lọ jíròrò lé lórí bóyá àwọn yóò ṣiṣẹ́ lé lórí tàbí bẹ́ẹ̀ kọ́. Kì í ṣe ìròyìn mọ́ pé ẹni tí ó jẹ́ ọlọ́wọ́ ọ̀tún Tinubu tẹ́lẹ̀ ní òṣèlú ó ní Arẹ́gbẹ́ṣọlá, tó sì jẹ́ pé àwọn méjèèjì àárín wọn ò ṣe é rí. Kódà ibi tẹ́ bá ti rí Tinubu lẹ́ẹ̀tì Arẹ́gbẹ́ṣọlá. Ṣùgbọ́n lásìkò ètò ìdìbò gómìnà ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́dún 2022, ó ní èdè àìyedè ni ló máa dé sí àárín wọn nígbà tí Arẹ́gbẹ́ṣọlá tó ṣiṣẹ́ tako Tinubu, tó ṣiṣẹ́ tako Oyètọ́lá, tó sì tún ṣiṣẹ́ tako Tinubu nínú ètò ìdìbò ààrẹ ọdún 2023. Ṣùgbọ́n ṣá o, látìgbà tí ìjà ti dé láàrin Tinubu àti Arẹ́gbẹ́ṣọlá pẹ̀lú Oyètọ́lá, ìní Arẹ́gbẹ́ṣọlá ló ti lọ kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó dá ẹgbẹ́ Ọmọlúàbí Caucus sílẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú APC, tó sì jẹ́ pé nǹkan ọ̀tọ̀ làwọn ń ṣe, àwọn ò bá ẹgbẹ́ òṣèlú APC àti Oyètọ́lá ṣe mọ́, tó sì jẹ́ pé ọ̀tọ̀ làwọn ń ṣe tiwọn, tó sì tún gbógun ti Oyètọ́lá, bó tilẹ̀ jẹ́ pé inú ẹgbẹ́ òṣèlú kan náà ìní wọn ni àwọn wà. Ṣá ò lé nǹkan bí ọ̀sẹ̀ 2 làwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá náà kéde páwọn ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn yóò sì kéde ẹgbẹ́ òṣèlú tuntun táwọn yóò darapọ̀ mọ́. Ṣá ò nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ṣe, Ọ̀nàrẹ́bù Wọlé Ọ̀kẹ́ tó ń ṣojú agbègbè Ọbọ̀kún àti Oríadé Federal Constituency ti ìpínlẹ̀ Ọ̀ṣun nílé ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyẹn Federal House of Representatives, ó ní olóṣèlú ńlá ìní Arẹ́gbẹ́ṣọlá. Ó ní ní kíákíá báyìí àfi kí ẹgbẹ́ òṣèlú PDP òun kan lọ bẹ́ẹ̀ láti darapọ̀ mọ́ àwọn, nítorí pé ẹni bá gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ẹja ńlá ni. Olólóṣèlú tó ní agbára tó sì lérò lẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá, kì í sì ṣerú olóṣèlú tó yẹ kí èèyàn fi ṣeré rárá. Ṣùgbọ́n olóyún wa gba Arẹ́gbẹ́ṣọlá nímọ̀ràn pé kó lọ bẹ Tinubu ọ̀gá ẹ̀, ó ní kó dọ̀bálẹ̀ kó bẹ́ẹ̀ kó sì jọ parí ẹ̀, nítorí pé aṣíwájú àti olórí ẹ̀ ló jẹ́ lọ́jọ́kọjọ́. Gbára tí Ọ̀nàrẹ́bù Wọlé Ọ̀kẹ́ tó sọ̀rọ̀ yìí láriwo ńlá mà ti sọ nígbà tÁrẹ́gbẹ́ṣọlá sì ń fèsì nípasẹ̀ àwọn ọmọlẹ́yìn ẹ̀. Ẹni tó jẹ́ akọ̀wé àti agbẹnusọ àwọn ọmọlẹ́yìn Arẹ́gbẹ́ṣọlá, arábìnrin Olúwaṣeun Abọ́sẹ̀dé, ó jẹ́ kó di mọ̀ pé àwọn ti gbọ́rọ̀ tí Wọlé Ọ̀kẹ́ sọ pé kí Arẹ́gbẹ́ṣọlá ọ̀gá àwọn lọ bẹ Tinubu, wọn láwọn gba ìmọ̀ràn ẹ̀, ṣùgbọ́n àwọn yóò jíròrò lé lórí. Wọn ní lásìkò òṣèlú táwọn wà yìí, táwọn sì ń wo ẹgbẹ́ òṣèlú táwọn yóò darapọ̀ mọ́, pàápàá bí PDP ṣe kọ lẹ́tà sáwọn àti NNPP pé káwọn wá darapọ̀, tí wọ́n ti kọ lẹ́tà sàrẹ́gbẹ́ṣọlá tó ń bẹ́ẹ̀. Ó ní gbogbo ohun tó ń kálukú bá sọ àwọn ò ní fi ṣèbínú, àwọn yóò gbọ́ ohun tó bá fẹ́ sọ, àwọn yóò sì jíròrò lé lórí, nítorí pé àsìkò ìbínú kọ́ lélẹ̀, àsìkò ìjíròrò àti ìmọ̀ràn ni. Tó sì ní ọ̀rọ̀ tí Wọlé Ọ̀kẹ́ sọ pé kí ti Arẹ́gbẹ́ṣọlá lọ dọ̀bálẹ̀ bẹ Tinubu, àwọn ò bínú sí o, àwọn ti gbọ́, àwọn yóò sì lọ jíròrò lé lórí.